Ah! Ah! Kò rọrùn rárá. Ó ti rẹ̀ mí bàjẹ́ bàjẹ́. Ah! Oh.
Ìránṣẹ́ mi, ìránṣẹ́ mi, ó ṣàdóhùn Olúwa mọ̀ bí? Èmi ni Olúwa. Ìwọ ń sùn wàyí. Bíbélì ní wípé Kírísítẹ́nì máa ti wá ìsinmi. Ó ṣàdóhùn Olúwa mọ̀. Jí báyìí kó gbé bọ́dì rẹ kí o sì wórí fún rẹ. Àní kó jíṣẹ́ kó gbé bẹ́ẹ̀bù rí kó sì wórí fún rẹ. Daddy, káàsà. Daddy, ẹ sùn ni.
Ṣé ìwọ ló sọ̀rọ̀ tó ń sìn?
Rárá, ìránṣẹ́ Ọlọ́run ni mí.
Ìránṣẹ́ Ọlọ́run wo ni ẹ́?
Lónìí. Daddy, ṣé ó yẹ kí ẹ máa sùn níwà yìí?
Ìwọ ló ń sọ̀rọ̀ Ìwọ ló ń sọ̀rọ̀.
Tó yẹ kí ẹ máa sùn. Ọrùn yìí ti pọ̀ jù.
Ìwọ ló sọ̀rọ̀ bí Olúwa. Ìwọ ló sọ̀rọ̀. Arẹ́gbẹ́, ìwọ ló sọ̀rọ̀ bí Olúwa. Ìwọ ló sọ̀rọ̀ bí òun Olúwa. Ìwọ ọmọ yìí, kí ló fẹ́ sọ bẹ́ẹ̀?
Daddy, kí ló yẹ kí ẹ máa sùn? Kí ló dé ń sùn? Ẹ tẹ́lẹ̀ sùn jù.
Gbọ́wọ́ ẹ.
Daddy, ẹ tẹ́ sùn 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 jù.
Kí ni, kí ni?
Ẹ̀yin ò gbọ́dọ̀ tó ṣẹlẹ̀ báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ pé ènìyàn ńlá ẹni ńlá bẹ́ẹ̀ gbàrà bàtà rẹ̀ kẹtẹrẹ? Ó ń sọjọ́ òbí lẹ́ni ni.
Tani, tani, tálẹ́ nìyẹn, tálẹ́ nìyẹn?
Daddy, mi sọmọ gan.
Tálẹ́ nìyẹn? Wá, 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 ọ̀rọ̀ mọ̀mọ́ burúkú wá, kó sì wá, kó sì wá, ta ló ṣe bẹ́ẹ̀ dì? Ta ló
Ṣé yóò gbọ́ pé Ìtùnú Òtúyìgà ṣe birthday lónìí?
Ìtùnú Òtúyìgà. Ṣé Ìtùnú Òtúyìgà? Ìtùnú Crown. Ìtùnú Crown. Wá, wá, wá. Evangelist Ìtùnú Òtúyìgà, Ìtùnú Crown. Ìyá dáadáa nìyá yẹn, alálùbáríkà tó bá kọrin ọ̀run á ṣí, ọ̀run á ṣí, ó ń kọrin, ó ń kọrin gan, ọ̀run máa ń ṣí tó bá kọrin. Ah, mi ò mọ̀.
Daddy, ẹ lọ ṣe last memory.
Mi ò mọ̀, wọ́n ṣe last memory daddy ẹ̀. Ó ti ya wèrè. Wọ́n mi Ìtùnú Òtúyìgà, mo jẹ́ ìgbàdúrà fún kí ló bá ẹ̀. Ayé ò ní bàjẹ́. Ogún ẹ̀ ò ní wọ́ mi. Àṣẹ 100. Kí ló ṣe? Kí ló ṣe? Máa gbọ́ ojú ẹ. Wàá ṣe 200 láyé. Tí ẹ ò ní bàjẹ́. Ogún ẹ̀ á yọ. Wàá rógòlò. Happy birthday to you, Madam Mrs. Ìtùnú Òtúyìgà, aka kíni tí kíni tí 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 bá gbá etí ẹ, aka tí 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 bá gbá etí ẹ, kí ni aka ẹ?
Daddy, ẹ ti ṣe mistake.
Èmi ṣe.
Ẹ lè fi evangelist sí jẹ́ mọ̀ pé
Mo ní evangelist Ìtùnú Òtúyìgà. Ẹ my brother, ibo ló ti rádé ògo tó ti ọ̀?
Daddy, adé yín ọ̀run mọ̀ lè.
Adé bàbá ẹ̀.